Fúnkẹ́ Akíndélé, Jennifer, kò ń ṣojú lásán lọ̀rọ̀ ẹ̀. Ah, ẹ̀yin náà ẹ wò náà, báwo nìyẹn ṣe lè jójú lásán? Kò ń ṣojú lásán. Eléyìí ti kúrò ní wípé bóyá ó mọ̀ ọ́ ṣe ni àbí kinní kan, ọmọ ọlọ́mọ dọ́gbọ́n sí ni.
Ha, ẹ̀yin èèyàn, ẹ wo, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn o, mẹ́wàá ó ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ rẹ̀ sí ńlá yóò sáré kú ni. Ah, ẹ wo, kí n tó sọ tí mo fẹ́ sọ, kí lẹ̀yin gan rí sí A Tribe Called Judah, movie tí a ṣẹ̀ṣẹ̀ ṣe láti ọwọ́ Àǹtí Fúnkẹ́? Kí lẹ rí sí? Ó ní fọ́nrán kan ní bíbà ẹ̀ tí mo fẹ́ gbé jáde fún yín. Arákùnrin kan ló yànnàná gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nínú A Tribe Called Judah. Bẹ́ẹ̀ ni, ó sọ oríṣiríṣi nípa iṣẹ́ Àǹtí Fúnkẹ́ Akíndélé bọ̀. Ó wá sọ ọ̀rọ̀ kan tó ń ṣe mí ní kàyéfì tí mi mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Tọ̀, arákùnrin yìí ni ó ní ó dàbí wípé Àǹtí Fúnkẹ́ ti mọ ibi tí ẹgbẹ́ wọn ti ń là ni àwọn fi ń ṣe kíni làwọn fi ń soríire o, pé ṣé movie wọn nìkan ló wà níta ni? Ó sì jẹ́ pé movie wọn nìkan ni ó wà ní number one, number two, number three, pé sáwọn yòókù tó ń ṣe movie, ṣé wọn ò mọ̀ ṣe ni? Ẹ wo, kò lè dùn lẹ́nu tèmi o, torí ẹnu oníkàn báyìí ní Yorùbá láti ń gbọ́ pọ̀n. Ẹ wo, ẹ jẹ́ ń gbé fọ́nrán náà wọlé kẹ́ ẹ gbọ́ láti ẹnu ọkùnrin náà.
Wàláì, ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé kò ń ṣojú lásán. Fúnkẹ́ Akíndélé, Jennifer, kò ń ṣojú lásán lọ̀rọ̀ ẹ̀. Ah, ẹ̀yin náà ẹ wò náà, báwo nìyẹn ṣe lè jójú lásán? Kò ń ṣojú lásán. Eléyìí ti kúrò ní wípé bóyá ó mọ̀ ọ́ ṣe ni àbí kinní kan, ọmọ ọlọ́mọ dọ́gbọ́n sí ni. Kò ń ṣojú lásán. Mo mọ nǹkan tí mò ń sọ. Tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá. Ọ̀rọ̀ ẹ̀ kò ń ṣojú lásán. Àǹtí yẹn ti rìn, ó ti rìn, wọ́n ti mú un rìn dé ìpẹ̀kun ayé. Àfàìmọ̀ kó má ti bá èṣù jẹun. Ẹ mọ̀ wípé ẹni tó bá máa bẹ́ṣù jẹun, síbí ẹ̀ gbọ́dọ̀ gùn. Fúnkẹ́ Akíndélé kò ń ṣojú lásán ló fi ń achieve gbogbo ohun tó ń achieve yìí. Ẹ̀yin náà ẹ wò náà, tó bá ń sọ nípa highest grossing cinema films ní Nàìjíríà tòní, òun ló wà number one, òun ló wà number two, òun ló wà number three. Ẹ dẹ̀ ń fẹ́ kí n believe pé ojú lásán ni? Wàláì, kò ń ṣojú lásán. Ẹ ó máa wò wọ́n, wò wọ́n, wò wọ́n, wò wọ́n. Mo mọ̀ wípé àwọn kan náà wọ́n á ti máa mírí bẹ́ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ pé ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹ̀ ń ṣojú lásán lóòótọ́, ogun ló ṣe, ó dọ́gbọ́n sí ni. Àwọn kan á ti máa rò bẹ́ẹ̀. Ẹ gbẹ́nu yín dànù sọ́hùn, ojú lásán ni, ó tẹpá mọ́ṣẹ́ ẹ̀ ni. Ẹ gbọ́ táwọn olóyìnbó máa ń sọ wípé the reward for hard work is more hard work. Ó tẹpá mọ́ṣẹ́ ni, kò wà discouraged, ó wà determined wípé gbogbo ohun tó bá gbà la máa fún un kóun bá lè dókè. Ó dẹ̀ dókè, kò jalè, kò gbọ̀nà ẹ̀bùrú. Gbogbo wa náà la mọ success story ẹ̀, a mọ humble beginning ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So tẹ́nìkan bá wá dé nsìn tó sọ fún yín pé ẹ Fúnkẹ́ Akíndélé yẹn, ó lọ dọ́gbọ́n sí ni, ó ṣe kinní kan, ẹ̀yin mú sírú onítọ̀hún, ẹ fèébú mẹ́rin lálẹ́ ẹ̀, ẹ pé ó get out, ẹ pé ó get lost, ẹ pé ó go to blazes. Ìkẹrin, ẹ pé call them tiẹ̀ láyé. Fúnkẹ́ Akíndélé, abẹ́ ẹ̀ mẹ́ni tó ń pè lọ́lọ́run ni, ẹ mẹ́ni tó ń pè lọ́lọ́run ṣá. Tọ́lọ́run bá dé sílé ayé èèyàn, Ọlọ́run dé nìyẹn. Ọlọ́run ló dé sílé ayé Fúnkẹ́ Akíndélé ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, tó bá ń sọ̀rọ̀ nípa àwọn cinema films ní Nàìjíríà tó tà jù, tí wọ́n wò jù ní sinimá lẹ́ni, number one, fíìmù Fúnkẹ́ Akíndélé ni A Tribe Called Judah. Number two, fíìmù Fúnkẹ́ Akíndélé náà ni Battle on Buka Street. Number three, fíìmù Fúnkẹ́ Akíndélé náà ni Ọmọ Ghetto the Saga. Tọ́lọ́run bá dé, ẹ̀ẹ̀mẹ́ni tó ń pè lọ́lọ́run ni. Ọlọ́run ló dé sílé ayé ẹ̀. Alukoran náà sọ, ó ní tí àránṣe èmi Ọlọ́run bá dé, àránṣe Ọlọ́run ló dé bá Fúnkẹ́ Akíndélé o. Ó tẹpá mọ́ṣẹ́ gan-an ni, ó tẹpá mọ́ṣẹ́, kò fẹ́ accept wípé ibí yìí ni limit téèyàn lè dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n believe wípé something good cannot come out from Nigeria. Most people believe wípé táwọn ò bá travel abroad, àwọn ò lè make it. Most people tí wọ́n wo fídíò yìí, tí wọ́n bá fẹ́ lòmíì ní ₦10 million offer wípé ₦10 million ní cash, kó o dúró sí Nàìjíríà tàbí kó o máa lọ ṣọmọ ọ̀dọ̀ lamẹ́ríkà, ó pay most people láti lọ́ọ́ máa ṣọmọ ọ̀dọ̀ yẹn ju kán gba 10 million kán wá fi wá nǹkan tó máa fi ṣe Nàìjíríà lọ. Àránṣẹ́ Ọlọ́run ló dé bá Fúnkẹ́ Akíndélé, nítorí wípé lára nǹkan tọ́lọ́run máa ń reward láyé yìí, òun ni hard work àti ìgbìyànjú ọmọ ẹ̀dá.
Pé, ah, ọmọ yìí dẹ̀ ń gbìyànjú, ọmọ yìí gbìyànjú o, ah, ọmọ yìí dẹ̀ ń try o. Nobody ever imagined wípé Nollywood ó lè wá di tí èèyàn release film sí sinimá láàárín ọ̀sẹ̀ 3, just in 3 weeks, kí fíìmù yẹn ti make ₦1 billion plus, over ₦1 billion. That's incredible, man. That's huge, man. That's fantastic. December 15, 2023 ní Fúnkẹ́ Akíndélé release A Tribe Called Judah sí sinimá. Wọ́n sọ fún wa wípé that first week tó kọ́kọ́ dé sinimá, fíìmù yẹn ti pa ₦133 million in ticket sales, and by the end of December, that's about 2 weeks tí fíìmù yẹn tán release ẹ̀ sí sinimá o, fíìmù yẹn ti pa 613 million. N tó wá surprise mi ni wípé up till January 2, 2024, ₦854 million ni wọ́n ní fíìmù yẹn ti pa just láàrin ọjọ́ 2, láàrin January 2 sí èní January 5. Fíìmù yẹn dẹ̀ ti pa over ₦1 billion ní ticket tí wọ́n ti tà, táwọn èèyàn wọlé tí wọ́n lọ ń wò ó. It tells you that people can make it in Nigeria with determination, with hard work, with prayer, with focus. We should congratulate Funke Akindele on this great achievement. Kò ṣẹlẹ̀ rí kí fíìmù Nollywood kan kó tà tó ₦1 billion ní sinimá, kò ṣẹlẹ̀ rí. N tó tiẹ̀ wá surprise everybody ni wípé kò ń ṣe wípé fíìmù yẹn ti wá lò 2-3 years ní sinimá o, just 3 weeks, ọ̀sẹ̀ 3, ó ti pa over ₦1 billion. We should congratulate Funke Akindele. Eléyìí ń jẹ́ ká mọ̀ wípé filmmaking ó ti kúrò ní tànà. Àwọn tí wọ́n bá ṣì ń rò wípé ibi tí filmmaking wà lánàá ibẹ̀ ló ṣì wà lónìí, àgbọ̀nrín ẹ̀ṣin ni wọ́n ń jẹ lọ́bẹ̀ o. Filmmaking ní Nàìjíríà ó ti kúrò ní tànà, iṣẹ́ gidi ní sìn, and this is a challenge fún àwọn Nollywood actors wa. They should also buckle up their shoes. Time ayé kẹ́ ẹ máa fún wa ní àwọn fíìmù ìyá Síkírá ló ń jó, ó ti lọ, ó ti kọjá. Àwọn èèyàn ò tiẹ̀ ní wo ni. Ṣé nígbà tí fíìmù gidi wà ń bẹ̀ níwọ̀ kan wá gbé fíìmù jákujàku kan wá, wàá wá waste 2 hours tèmi kí n fi jókòó kí n máa wò? Mi ò ní wò ó. Even myself, I'm yet to see A Tribe Called Judah. Mi ò tí ì wo fíìmù yẹn, but pẹ̀lú gbogbo tí mò ń gbọ́ nípa ẹ̀ yìí, I would like to watch it. I would like to watch it. Àǹtí Fúnkẹ́ Akíndélé, congratulations. Congratulations to all Nollywood actors and congratulations to all Nigerians. This is a very great achievement. God bless you, Funke Akindele. Thank you for making us proud. Thank you. God bless you.